Ìròyìn kan tí mo gbọ́ àti ìgbésẹ̀ àwọn Niger Delta àti ọ̀rọ̀ tí sọ́jà kan sọ nípa sùnmọ̀mí gbígbé àti bó ṣe jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n wà behind ẹ̀. Lóòótọ́, òun náà tó náà sọ̀rọ̀, kò sàì láwọn ibi tí ń bà á lẹ́rù pé lẹ́yìn ọ̀rọ̀ tó ń sọ, ìgbésẹ̀ lè wá láti iléeṣẹ́ ológun. A nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù. A lè sọ pé kí ìlú ọmọ bá tù ú, ká má láboyún àtọmọ kéékèèké bẹ̀ ká fi wọ́n ṣètùtù. Àwa nítorí pé wọ́n ní ká má sọ̀rọ̀, ká méwú, ká mú sùn dání, kéwúrẹ́ ọmọ dọ́sùn jẹ lọ́wọ́ ẹni. Bàbá yà sọ̀rọ̀ náà là á sọ̀rọ̀. So ká dákẹ́ mọ́lé, ká mọ̀ wí nǹkan kan, ká má sọ̀rọ̀ ló sún adébi tá a dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mind láti hear view wọn, láti sọ mind wọn, láti jẹ́ ká yọ́ mẹ̀dùn ọkàn wọn àti tí ń lọ lójú ogun, because ẹnìkan ò ní gbélé kọ́mọ tí ó ṣẹlẹ̀ lójú ogun. Ilé làwa wà, àwọn tó wà lójú ogun náà mọ nǹkan tí wọ́n ń face. Àìmọye ọjọ́ nínú igbó, láì délé, láì rẹ́bí, láì rárá. Lóòótọ́, iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n gbà fúnra wọn ni, but notwithstanding, ikú ń pojúgbà ẹni, ó ń pòwe fún ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléeṣẹ́ ológun ló ti ṣàgbákò kú òjijì lọ́nà kan àbí kejì, tèmi àtẹ̀yìn sì mọ̀ wípé ó kù díẹ̀ káàtó. Ṣe ló dàbí ká tanni síjà ẹkùn, ká mú ọrùn ṣiṣẹ́, ká kó o sí ni lápò, bíi kéèyàn ti mọ̀ pé èèyàn ní ogun tí èèyàn ní lè ṣẹ́, kéèyàn kàn déédéé tí àwọn èèyàn sójú ìjà. Ó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n jó lórí wa, wọ́n mọ ọ̀nà láti jagun, láti ṣẹ́gun. That is number one. Ọ̀gá àjọ DSS wíńgbà kan níta bá fẹ́ rẹ́yìn ìdúnkookò mọ́ ni ìfẹ̀míṣòfò, ìjínigbé, pé àwọn èèyàn tó wà lábẹ́lé ni wọ́n ń láti ṣiṣẹ́ yẹn. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ti sọ lọ́dún bíi mélòó kan sẹ́yìn pé bá a bá fẹ́ kí wàhálà kínní yìí ó tán, àwa tá a wà nílé lágbèjà ara wa. Ìjọba àpapọ̀ nìkan ò lè dá ṣe, ìjọba ìpínlẹ̀ nìkan ò lè dá ṣe. Ìjọba àpapọ̀ ń gbìyànjú agbára wọn, ìjọba ìpínlẹ̀ ń gbìyànjú agbára wọn, ṣùgbọ́n ń bolẹ́ fi tìjọba ìbílẹ̀ sí, ń bolẹ́ fi àwọn èèyàn tí ń bẹ ní ìgbèríko sí? Kò sẹ́ni tí mọ̀lé túbí onílé, kò sẹ́ni tí mọ̀lú túbí onílùú. Àìmọ̀nà ọgbàjọ lọ́gbà lọ, ẹni ajá bá wádìí lajá bá lọ lé. Ìyẹn túmọ̀ sí pé onígbó lọ́mọ gbó, onílùú lọ́mọ ìlú ẹ̀ tú, kálukú wa lọ́mọ ìgbó àtòró ìlú wa. Àjèjì kún ò lè wọ̀lú kó máa sọ bí tá àlàlú wa dé. Bó nílé kan ọ̀bá ti mú lọ ọbẹ̀, kó wí fún lóru pé ibi tá àlàlú ìdèrè o, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó parí sí lélẹ̀, igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú ìlélẹ̀ yìí. Don't say that. Nílẹ̀ káàárọ̀ òjíire, mo mọ̀ páwa náà kì í sọ̀lẹ̀, kì í dẹ̀ ṣe pá gbìyànjú rárá, ṣùgbọ́n àwọn ẹ̀yà kan ń bẹ, àwọn ò gbàgọ̀jẹ̀, àwọn ò tiẹ̀ ráàyè gbàdí ẹ̀sìn. Niger Delta wọ́n ń pè wọ́n. Bẹ́ẹ̀ bá débẹ̀ lónìí, ẹ lè ró ń sùn mọ̀mí. Ẹ gbọ́ròyìn tí mo á gbọ́ ni àwọn militant Niger Delta wọ́n mú àwọn bandits, àwọn náà wá ń béèrè ransom ọwọ́. Ẹ káàbọ̀ padà o. Bẹ́ẹ̀ ṣe wọlé, bá mi pín program yẹn. Ẹ má bínú, network yẹn ló ṣe bákan bákan bákan. Ẹ bá mi pín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ìbànújẹ́ ò ní kàn yín. Mo ní ká wo ẹ̀kọ́ àwọn èèyàn kan kọ́ ṣe ni. Niger Delta, àwọn militant wọn, Sáwa ní militant ńlẹ̀ káàárọ̀ òjíire bí? Àní, ṣùgbọ́n a ní vigilante tíjọba fọwọ́ sí, a ní Àmọ̀tẹ́kùn tíjọba fọwọ́ sí. Lóòótọ́ ni wípé agbára wọn nípẹ̀kun, níbi tí wọ́n lè ṣiṣẹ́ dé wọ́n làálàá, ní tí wọ́n lè fi jà ó lòdìwọ̀n, ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀. God bless you, baba. God bless you. Welcome. God bless you, sir. God bless you, ma. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, ara àjàlẹ̀ yín wà. So like I said, àwọn Niger Delta Avengers, bí wọ́n yìí dẹ̀ sí Avengers, wọ́n mú àwọn ajínigbé, wọ́n ń béèrè ransom lọ́wọ́ wọn. And like I said, Niger Delta ti dira, wọ́n múra tán ní tiwọn. Ohun tó dé tí wọn ò fi tí ìfọwọ́sí Ìrù Ẹkùn nìkan lèmi ò tí ì mọ̀. Ta ló fọwọ́ sí ti Niger Delta yìí? Because ẹnìkan ló kó wọn jọ yìí. Ẹnìkan ló kó wọn jọ tí ń pè wọ́n ní sọ́jà òun, sọ́jà òun, sọ́jà òun. Kí ni ìjọba ń dúró dè? Kí là ń dúró dè lórí Ìrù Ẹkùn? Ìrísí àwọn ti Niger Delta yìí, bandit gan ò gbọdọ̀ gbúrò wọn kó dúró sí tòsí. Àyà níní tó oògùn lọ́tọ̀. Bandit kan kò tó bẹ́ẹ̀ láti pokùnbi tí wọ́n gbà ó ti rójú ẹkùn sí. We need something of that nature in the southwest, in Yoruba land. Niger Delta nìkan nìyẹn o. Ilẹ̀ Yíbò ó dèwọ̀ fáwọn kidnappers. So ìròyìn ọ̀n bá mi lójijì, ó dẹ̀ jẹ́ ìròyìn tó pa mí lẹ́rìn-ín wípé èsúró pàdídà, èsúró pajúdà òun lájá. Àwọn tí ń jìyàn gbé wá dẹni tí wọ́n jí gbé. Wọ́n ń béèrè ransom lọ́wọ́ àwọn ẹbí Fúlàní, gba fóònù lọ́wọ́ wọn. Wọ́n wá ń béèrè ransom 50 50 million naira ẹnì kọ̀ọ̀kan wọn, àwọn mẹ́fẹ̀ẹ̀fà ₦300 million. Ṣètìrí Fúlàní tó san ransom rí? Ńbo ni wọ́n ti rí san? Bó ni wọ́n ṣe jàjàbọ́? Ṣé wọ́n ò lè bọ́nú ẹ̀? Ṣé wọ́n ò yè bọ́nú ẹ̀? Àwọn Niger Delta, àwọn ò gbàgbó ti wọn, àwọn ò ráàyè gbàdí ẹ̀sìn. Ìran Yorùbá ńlá wàá mú bandit nínú igbó, tá a tó máa record wọn, a tó máa ṣe fídíò. N tá a fẹ́ gbà ń bẹ̀ kò yé wa, kò yé nìkankan. Aláìkè kàrámọ̀ gan. Ìran Yorùbá fẹ́ràn ṣe á rí mi ní wọ́n lè mọ̀ páwa la wà ń bẹ̀. Àwọn ọdẹ ń lọ inú igbó, wọ́n pọ̀ o, tajátajá o, wọ́n tún ń record ara wọn. Wọ́n ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń lọ, wọ́n tún record gbogbo ẹ̀. Wọ́n dáná kalẹ̀, wọ́n ń fẹnu ìbọn sí i. Bọ́lọ̀ ń ṣe dá wa Yorùbá nù, bọ́lọ̀ ń ṣe dá wa ń tiwa nù. Gbogbo nǹkan láàfin ṣe á rí mi kún. So pápákọ̀, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín láàrin ìṣẹ́jú kan kẹ́ bá mi share program yìí. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín o, n ò tó yín rán níṣẹ́ o, torí pé òye yé mi pé kò sẹ́ni tó jẹ́gbẹ́ mi láàrin yín o. Ẹ̀yin mẹ́ta péré náà lẹ wà ń bẹ̀: ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àtẹ̀yin ẹ̀gbọ́n mi. So ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá mi share program yẹn láàrin ìṣẹ́jú kan péré. Ẹ dákun, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀bẹ̀ ni, ẹ bá mi pín. Sáwa ní jagunjagun lẹ̀ yìí, àdèwà aláwọn èèyàn gidi o, aláwọn èèyàn tó kúnjú òṣùwọ̀n dáadáa o. Yorùbá yìí dẹ̀ ṣẹran rírọ̀ o. Ọlọ́run bá mi ń gbọ́, Yorùbá ò kì í sọ̀lẹ̀ o.
Yorùbá ò kì í sọ̀lẹ̀ o. Ọmọ tó kú lọ́fà yẹ ìfadíkàlẹ̀ ẹ̀pọ̀n ni o. N tó dé ló ní àwárí ni o. Àìlákàkún wa nìkan náà ni ìṣòro tá a ní o. Àka nǹkan kún ni o. So, like I said, sọ́jà kan jáde, ó ní àwọn èèyàn kan ló wà lẹ́yìn ìjínigbé ń ṣẹlẹ̀ yìí. Battlefield ló wà o. Ó ní tí ó bá ṣẹlẹ̀ sóhun kó ṣẹlẹ̀ sóhun. Òun ní láti tú àṣírí banditry ní Nàìjíríà. So, and that is number one. Secondly, ní tàwọn Niger Delta tó kó àwọn tó jí tó táwọn náà jí àwọn ajínigbé kó, eléyìí ti ẹ̀ dá ìwọ̀nba àwọn tán kó kó òun, àwọn eléyìí ti kó nílẹ̀. Òye sì yé mi dáadáa wípé kò sí ajínigbé tí ó tún dorí kọ̀ọ̀nà Niger Delta mọ́ ńgbà tẹ́lẹ̀ yọba fi rùn tán lẹ̀. So kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀? Ò ní pé bó tiẹ̀ jẹ́ dẹ́rù jù lásán, kí ló dé tí àwa ò táwa náà ò ṣerú ẹ̀ ní South West tàbí nílẹ̀ Yorùbá? Mò ń gbọ́ tẹ́nìkan béèrè ńbẹ̀ pé kí ni ń jẹ́ dẹ́rù jù. Yorùbá máa pòwe kan ń pé oyè eégún gbogbo kó lé ni, èwo ni tipá kọ̀kọ̀ ló kó àgbàdo. Eégún wo là ń pè ń pákọ̀kọ̀? Pákọ̀kọ̀ ni eégún tó jẹ́ pé ẹ̀kọ́ ni máa ń jẹ. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn máa ń ṣe láàánú o. So ká tún wá gbọ́ pé ńgbà táwọn tí ó àwọn tí ó sùn kọ́ tí wọ́n lọ ra àgbàdo lóko, pákọ̀kọ̀ ní tó wá ń dẹ́rù bà wọ́n. Àgbàdo tó jẹ́ pé tán báyìí sògì tán tán sẹ̀kọ́ tán, òun náà jẹ́ ń bẹ̀. So kí là ń pè ní dẹ́rù jù? Kò ní pé láyé ìgbà kan títí dìsín náà ni o, bẹ́ẹ̀ bá ti ń gbin àgbàdo, àwọn àparò máa wú jẹ kó tó dọ̀là. So a wà mú aṣọ tá a lò mọ́. God bless you. Ẹ̀ ń tọ́ra síkà yẹn fún mi, omi ní wáyé tí o. A wà mú aṣọ tá a lò mọ́, a wà kígi kan bọ̀ báyìí, yóò sapá báyìí, a wà gbé kọ́ igi kan lọ́rùn, yóò wá dàbí ẹni pé èèyàn ló wà nínú oko. A ṣe bẹ́ẹ̀ sínú oko rẹpẹtẹ. Ìyẹn là ń pè ní dẹ́rù síjù, dá ẹ̀rù sínú ijù. So bó jẹ́ pé dẹ́rù jù làwa náà fi gbogbo kàrámọ̀ wa ṣe. Ẹ má bínú. Kó jẹ́ pé dẹ́rù jù làwa náà fi gbogbo kàrámọ̀ wa ṣe. Ẹ rántí nígbà tó lóye Sunday Adéyẹmọ tó lọ sí Ìgàngàn lọ́dún náà lọ́hùn-ún, ilẹ̀ rọ́ mọ́ Fúlàní ferege. Sẹ́ríkì Fúlàní confess fún rẹ̀ pé tí èmi bá gbọ́ orúkọ Sunday Igboho, èmi ò sì máa tọ̀ sára. Sunday Igboho nìkan náà lèmi bẹ̀rù. So ohun tí wọ́n ń pè ní ẹ̀rù nù, iṣẹ́ tẹ̀rù ń ṣe nìyẹn. Sàwọn Niger Delta Avengers yìí àbáwọn Niger Delta militant yìí, wọ́n lè láàyè ọ̀tọ̀. So now, pápápẹ́, jẹ́ ká tètè mú níbi tá a ti fẹ́ mú, kí n mọ́ gbà àkókò yín, àkókò tó yẹ kẹ́ ẹ sùn lélẹ́yìí. Information tó wà vital náà ni mo mú wá. So ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu sọ́jà yẹn, kí n release tiẹ̀, kí n release òun kó máa lọ.
Day, my people. Good day, Nigerians. I know there is an order for us not to air our views on social media. But please, my heart is boiling. Please, sir, permit me to use this medium to air my observation and contribution, sir, concerning insecurity.
Àwọn sọ́jà ló wà lọ́rùn ẹ̀, inú igbó lọ́wọ́, bóyá Sambisa lọ́wọ́, who knows? Ẹni ẹlẹ́ni ọlọ́lọ́mọ ìjọ tó ti wà ń bẹ̀ o.
This issue of insecurity are caused by some men as cabal. Those cabals are the ones causing this insecurity. Those cabals must be taken out. They must be taken out. They are using insecurity as an element of distraction to Nigerians. They are using insecurity as an element of the more you look, the less you see. Any state they discover new mineral resources, they will cause insecurity in that state to scare the villagers away, to scare the farmers away, in order to be doing their illegal business inside the bushes. You will not see them there. You can hardly hear their name or see their name in front pages of newspaper. Yet they are so influential, so powerful, so connected, both internationally and locally, that even when the state governors wants to fight with their security vote money, if the state government want to fight back, these people can secretly, because you cannot see them, they can secretly set the state governor up and use his own House of Assembly against him. So please, the only way to fight this insecurity is to take out the cabals. And the only person that can take out the cabals and fight them toe to toe is the president, the commander in chief. He has the influence, he has the power, he has the connections. He is the most powerful president in Africa. So he is the only one to fight these cabals and put one end to this menace. Because these people, once they discover something in the bush, once they discover something in any state, they will cause insecurity. They will cause insecurity in that state.
Now, bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ tí sọ́jà yìí sọ dáadáa, ó ní insecurity báwọn cabal ló fà á, and president nìkan ló lè bá wọn jà. Bẹ́ẹ̀ bá gbàgbé, president kan ti fààyè gbà wọ́n, ó fún wọn ní liver, ó accommodate wọn, wọ́n jọ ṣe. President míì ló wá wà lórí àlééfà nísìnyí. Bí ó bá ṣe wù wá ká ló gbé ìjà yìí pàdé wọn, àwọn alágbára tó wà nídìí ìgbésùnmọ̀mí, ìdí ìjínigbé, because àwọn èèyàn kan ló ń bẹ́ ń díẹ̀. Ó yé mi àtẹ̀yìn. Lóòótọ́, àwọn kọ̀ọ̀kan náà ń ṣe nítorí ọ̀nà àtijẹ, tá a máa wá fi kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan náà wípé the same thing ni gbogbo wọn. No, àwọn kan ń bẹ ń bẹ̀ tó jẹ́ wípé wọ́n láwọn bàbá àṣàlẹ̀ tó rán wọn ń ṣẹ́. Now, mo nígbàgbọ́ pé ẹ ti bá fídíò Fúlàní yìí pàdé. Fúlàní ni o, àwọn ajínigbé ti jí òun náà gbé, wọ́n sì gba ransom lọ́wọ́ wọn. Ẹ já gbọ́rọ̀ ẹ̀ ká establish ẹ̀ kó wà on record.
Bí irú Chinese ni irú.
Ṣé bí Fúlàní nìwọ àbí?
Fúlàní ni mí, daddy.
Kí ló dé tẹ̀yìn ọmọ gbéyàn?
Àwọn ò lè gbéyàn, bàbá, torí pé a ní business tá a fi ń jẹun. Kò é dẹ̀ tún ṣe ojú ọ̀nà wa. Àwa gan ọ̀bẹ náà ká lè gbéyàn torí business wa ti
O ní o láwọn Fúlàní yẹn ti gbé ẹ rí. Ṣé àwọn Fúlàní ara yín náà ni?
Àwọn Fúlàní ni bọ́n wọn kì í ṣe Fúlàní ti Nàìjíríà. Fúlàní Chad ni gbogbo àwọn tó wá, àwọn mẹ́fà ni tí wọ́n wá mú wa. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, kò sí Fúlàní ti Nàìjíríà ń bí báyìí. Bọ̀ wọ́n wá ní ẹni tó ń fún wa ní information, àmọ́ ẹni tó ń fún wa ní information yẹn, Hausa ni. Hausa ni, torí gbogbo bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe wọ́n ń communicate pẹ̀lú ẹ̀, wọ́n máa pè sóhun Hausa ni ẹni tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àwọn yẹn. Gbogbo wọn, kò sẹ́ni tó jẹ́ Fúlàní tiwa ń bí.
Ẹ̀wọ̀n pọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti sọ wípé àwọn Fúlàní tí wọ́n ń terrorize wa ń bì í, pé wọ́n ń ṣe Fúlàní tiwa. Àwa náà ti sọ wípé àwọn Fúlàní Chad wà ń bẹ̀, tí Niger wà ń bẹ̀, tí Mali wà ń bẹ̀. Bọ́n ṣe kó wọn wá nìyẹn. Wọ́n dé bí wọ́n rí ìdúró jẹ́ náà ọ̀fẹ́ lọ mọ́. Àwọn tó kó wọn wá ò tọ́jú wọn dáadáa ni wọn ò fẹ́ lọ mọ́. A story man yìí wà very very interesting, ntójú tiẹ̀ náà rí lọ́wọ́ àwọn Fúlàní.
Nígbà tí wọ́n ṣe, tí wọ́n gbà wá, tí wọ́n gbé Chinese, nígbà táwọn Chinese sanwó, táwa náà sanwó, tí wọ́n kó ń bẹ̀, wọ́n bá gba ọ̀nà Abẹ́òkúta báyìí lọ, wọ́n tún gbà wọn kàn bẹ̀, wọ́n gbowó. Bí wọ́n ṣe jáde nìyẹn. Láti gbà yẹn, Ọlọ́run tó jẹ́ ká gbúrò wọn mọ́.
That is, àwọn yẹn fi ṣe business ni. Wọ́n jí àwọn Chinese gbé, wọ́n jí àwọn eléyìí náà gbé, wọ́n gbowó lọ́wọ́ àwọn Chinese, wọ́n gbowó lọ́wọ́ àwọn eléyìí.
Wọ́n dẹ̀ yọ̀ǹda ń tiwọn, wọ́n ti rówó tán fẹ́ rí, wọ́n bá tiwọn lọ. Àwọn kan lálájẹpa tó yẹ pé báwọn ò bá tí ì jẹ́ pa tàbí tọ́wọ́ ò bá tí ì tẹ̀ wọ́n, wọn ò ní sinmi. Jẹ́ ń ja díẹ̀ sí lọ́wọ́ fi bolè. Ẹ̀ nǹkan tí mo kí n lọ the last one lọ́wọ́ fi bá wọn. Ẹ tí n bá ti lọ ilé yìí, gbogbo tí n bá ti rí ń bẹ̀ náà ní fi establish ara mi, mi ní jalè mọ́, lọ́wọ́ fi tẹ̀ wọ́n.
So gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n ń pariwo Fílàní, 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 wọ́n kàn ń bọ orúkọ Fílàní jẹ́ ni. Ọ̀pọ̀ Fílàní tá a jẹ́ Fílàní Nàìjíríà, wàláhì tàláhì, àfẹ́ wàhálà. Tí wọ́n bá lẹ́ran àjẹkù àti màpé Fílàní lóye tó wọ́n lè dẹ̀ran sínú oko. Àmọ́ pé àgbébọn ẹ̀, à ń jíyàn gbé ẹ̀, à ń kidnap èèyàn, ìyẹn ìṣeṣẹ́ wa o. Àmọ́ ọlá pé Fílàní, Fílàní, Fílàní kedere àti póríṣiríṣi. Àwa Fílàní tá a wà Nàìjíríà, wàláì wàláì, bí èmi ṣe kéré tó yìí, mo sì máa bí ìran márùn Fílàní ọ̀tọ̀ọ̀tọ̀, bí ọ̀nà márùn. Àwọn tó gbé wá ń sìn, Fílàní ni wọ́n ń sọ bọ̀. Tí ó bá jẹ́rú àwa tá a jáde pẹ̀lú Fílàní dáadáa, a lè gbọ́ nǹkan tí wọ́n ń sọ, torí Fílàní yẹn ó yàtọ̀ sí tiwa, ó yàtọ̀ sí tiwa. Bá a ṣe jọ wà pẹ̀lú wọn bẹ̀ yẹn, wọ́n ń pe àwọn ará wọn lé, táwọn yẹn tún ṣàdúrà fún wọn. Orí WhatsApp wọn máa pera wọn, táwọn yẹn tún máa máa ṣàdúrà fún wọn, táwọn kan tún máa máa béèrè property wọn lé lọ́wọ́ àwọn yẹn tá à ń gbọ́. Wàláì wàláì, wọ́n sọ fáwọn yẹn pé àwọn ẹran táwọn gbé lọ sọ́jà, pé àwọn ò tí ì tà wọ́n, pé táwọn bá ti tà wọ́n, pé àwọn ń bọ̀. Àwa lẹran tí wọ́n ń sọ.
Wọ́n sọ fáwọn family wọn pé ẹran táwọn kó lọ sọ́jà, àwọn ẹran táwọn kó lọ sọ́jà, àwọn ò tí ì tà wọ́n, báwọn bá ti tà wọ́n, àwọn ò padà wálé. Ìyẹn túmọ̀ sí pé àwọn táwọn kidnap, táwọn jí kó, àwọn ẹbí wọn ò tí ì sanwó. Tán bá sanwó, àwọn ò wálé, àwọn ò rówó wálé. Can you imagine that?
Ẹ̀yin tí wọ́n mú.
Àwa tí wọ́n mú, àwa lẹran tí wọ́n ń sọ.
Wọn ò tí ì rí wọn tà.
Wọn ò tí ì ra àwọn ẹran tí wọ́n kó, wọn ò tí ì rí wọn tà.
Wọn ò tí ì gbowó.
Nígbà tí wọ́n táwọn ẹ̀gbọ́n wa wá kówó wá, wọ́n yọ 2,000 fún mi nínú owó yẹn, nínú owó dọ̀dọ̀ mi, wọ́n yọ 2,000 fún mi. Ọmọ kan náà wà ń bẹ̀, wọ́n yọ 2,000 nínú owó tiẹ̀ náà. Ẹ̀gbọ́n kan náà tún wà ń bẹ̀, wọ́n yọ 2,000 nínú owó tiẹ̀ náà.
Tí wọ́n fún un.
Wọ́n fún wọn ní bóyá a máa lọ ṣe oògùn sínú àbẹ́ ká lọ sátírà.
Ṣé ń gbọ́? Àwọn ajínigbé ọ̀hún, Fúlàní ọ̀hún, ńgbà tí wọ́n gba ransom cash, wọ́n wá wò wípé ó ṣeé ṣe kí wọ́n ti ṣaàgùn sínú owó yìí o. Àwọn náà nígbàgbọ́ nínú oògùn tàbí kí wọ́n ti satira sí i. Ọgbọ́n wo làwọn ọ̀dà? Ọ̀yá, ìwọ gba 2,000 nínú owó tán mú wá, ìwọ náà gba 2,000 naira nínú owó tán mú wá, ìwọ náà gba 2,000 naira nínú owó tán mú wá. Táwọn ẹbí yín bá ti ṣaàgùn síbẹ̀, ògùn ọjọ́ mú wa ni. Báwọn ẹbí yín bá ti ṣaàgùn síbẹ̀, mọ́ bá ti satira bẹ̀, yọjọ́ mú wa ni. Ok, oúnjẹ tí wọ́n gbé wá, ọ̀yá, rò papọ̀, rò papọ̀ mọ́ra wọn, ọ̀yá, bùjẹ́ ń bẹ̀. Lẹ́yìn ìgbà tó ń bùjẹ́ ń bẹ̀ ni wọ́n tó gbà yòókù tán tó jẹ́, làwọn náà tó láǹfààní àti jẹ́ pé bọ́ wọ́n kọ́kọ́ dúró bí ìṣẹ́jú 5 kí wọ́n wo ohun tí ó ṣẹlẹ̀ sí. Bí nǹkan bá ṣẹlẹ̀ sí, wọ́n rí bí mọ̀ páwọn ò ní jẹ́ mọ́. Wọ́n farabalẹ̀ dáadáa.
Inú ẹ̀ pé àwa àti wọn kúkú jọ ná owó yẹn náà ni. Ara mílíkì, ara malt, ara sìgá.
Pépè náà ni. Pépè wọ́n jọ mú wọn.
Máa gbọ́ o, wọ́n ra milk, wọ́n ra malt, wọ́n ra sìgá. Lára nǹkan tí wọ́n gbà gẹ́gẹ́ bí ransom náà nìyẹn o.
Oríṣiríṣi nǹkan ni wọ́n á ní ká ara wa ń jẹ yẹn kí wọ́n tó jù wálé, kí wọ́n tó máa lọ.
Pé kẹ́yìn náà nánú ẹ̀ tó wáyé pé wọ́n ṣépè sówó.
Oúnjẹ tí wọ́n dé gbé wá, oúnjẹ tí wọ́n gbé wá, wọ́n á ní kí n kọ́kọ́ rò ó pọ̀ báyìí. Mo rò ó pọ̀, mo jẹun, mo jẹ díẹ̀. After àgbà bí ìṣẹ́jú 5 tí wọ́n á rí i pé nǹkan kò ṣe mí ni gbogbo àwọn náà bá bẹ̀rẹ̀ sí í jẹun. So kíní yẹn báyìí, kíní yẹn tí wọ́n fẹ́ tú wa.
Ẹ tó gbóúnjẹ wa, so ó sọ ẹ̀yìn gan náà.
Wàláhì, oṣù wa tá a bá ti ní orúkọ míì tá a máa jẹ́ láti lè change sí Fílàní, àbá ti change. Wàláhì, àbá ti change. Ní ti báyìí, wàá kà máa lọ ń gbọ́ ní ìgbà míì nínú ìgboro wàá.
Now, ọ̀rọ̀ Fúlàní, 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 ó ti sọ àwọn tó jẹ́ Fúlàní gangan. Now, n tó gbé mi wá gangan, òun náà ní ti ọ̀rọ̀ eléyìí tí mo gbọ́ wípé àwọn Niger Delta militant, wọ́n kidnap àwọn kidnappers, wọ́n kidnap àwọn ajínigbé. Ẹ já gbọ́.
Obobs, e don settle. Six bandits, they go for one of the Bayelsa communities. As usual, make they go do their kidnapping racket wey they know them for. Unfortunately for them, the militants, they come jam militants for the community. You know, while they try to carry out the operation, the militants come confront them. They come overpower them.
After much, they come overpower them. The militant now come carry the bandits. They don kidnap the bandits now. About six of them. As we dey speak now, the bandits dey with militants. So the militant now don kidnap bandits. As they hold them, they beat them seriously, beat shege comot for their body to teach them good lessons. Then they come collect their phones for their hand. They come call their family members. They come place 50 million for each of their head. The six of them, 50 million, that's about 300 million for the six of them. Now they call the family, say, na the ransom wey they give them be that 50 million per person, na they go pay, they come pay so. So as we dey talk now, so militants, Niger Delta militants, they dey wait for the family to come pay ransom.
Ṣé Fúlàní ní family tí ó san ransom ₦50 million? San lè san ₦1 million gan.
But you see now say reverse is the case. Na the only thing wey go fit dey happen for Nigeria be this: military no go fit help us, police no go fit help us.
Àti sọ.
Every man must prepare themselves anywhere wey we dey, every community, every region, everybody prepare yourself because there's war in the ground. Bushmeat don catch the hunter right now. So the hunter now dey look for 50 million wey go take rescue himself comot for militant hand.
Ṣé kò wá interesting? Ṣé kò dùn?
Na be wetin dey ground now so. Una dey hear so?
Now, ẹgbọ́n nǹkan tí màá nìyí sọ. Ó ní military ò lè help wa, wọn ò dẹ̀ lè rescue wa, àwọn ọlọ́pàá ò lè rescue wa. They can only try, they will only try. Àwọn military máa gbìyànjú, àwọn ọlọ́pàá ó gbìyànjú, wọ́n ó gbìyànjú, wọ́n padà ní. Kì í ṣe pé wọ́n máa sùn sínú igbó bọ́n bá lọ tán. Sẹ́yìn pé Yorùbá ní bàbá dáṣọ fọ́lẹ̀ ṣe là á pálárò, bàbá la ọ̀lẹ níjà ṣe là á sìn ín délé. Àwọn military ò lè sìn wá délé, wọ́n lè la ọ̀lẹ wa níjà lásán ni. Wọ́n lè dáṣọ fọ́lẹ̀ wa, wọn ò láró tí wọ́n fi pa á, torí tán bá kó girigiri bólẹ̀ nísìnyí, ókè o, àwọn ti lọ o, wọ́n ti release àwọn tán gbé o. Sáwọn èèyàn yìí ò tún ní kọlù lú mi? Ṣé wọn ò tún ní jìyàn míì gbé? Ńbó lámọ̀ tí wọ́n ò tún padà kọlù? Alright, àwọn jagunjagun Niger Delta, àwọn leléyìí o, wọ́n pọ̀ níye, wọ́n ní uniform. My own concern ni pé ta ló fọwọ́ sí wọn? Kí ló dé tí wọn ò fọwọ́ sí ìró ẹkùn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Káwá fún lófin, káwá fún lànà, bẹ́ẹ̀ sì lè ṣeré, bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ ṣeré, ntẹ́ lè ṣe lélẹ̀, ntẹ́ lè ṣe lélẹ̀, ntẹ́ lè lò lélẹ̀, ntẹ́ lè lò lélẹ̀. Káwá wò bóyá jínigbé ò ní dínkù nílẹ̀ wa. Tàbá wá rí gọ́ọ̀mẹ̀ntì tí ò fọwọ́ sí i, ó túmọ̀ sí pé gọ́ọ̀mẹ̀ntì yẹn gangan náà wà nínú àwọn tó ń rẹ́ ìlú jẹ. Ó túmọ̀ sí pé gọ́ọ̀mẹ̀ntì yẹn wà nínú àwọn tínú ẹ̀ dùn sí ìjínigbé tí ń ṣẹlẹ̀ káàkiri. Like I said, bó bá jẹ́ dẹ́rù jù la fẹ́ fira wa ṣe, ẹja ṣe. Àwọn àparò ajínigbé táwọn náà bá ti rí dẹ́rù jù lọ́ọ̀kan, wọ́n rò pé èèyàn ló dúró dè wọ́n, àwọn náà fẹsẹ̀ fẹ́. Òrèjò ń sá, ejò ń sá lọ́rọ̀ àwọn kìnìún yìí. Ok, ẹ jẹ́ pápápá, ẹ já sọ̀rọ̀ tàwọn Niger Delta, Niger Delta militant.
Those kidnappers, those bandits.
Ọgbọ́n tó wí, those kidnappers, those bandits.
Inside forest, inside
inside forest,
community, village, rural area,
inside community, village, rural area,
bush, swamp area, water,
bush, swamp area, water area,
creek. We are ready to fish them.
We are all ready to fish them out. We will fish our own out. Àwọn ilé ni wọ́n fìdájọ́ sọ́wọ́ ara wọn, wọn ò dúró de ọlọ́pàá, wọn ò dúró de sọ́jà. Wọ́n mọ̀ pé tí sọ́jà lè ṣe fáwọn wà limited. Àwọn sọ́jà wà nígbò Sambisa, ṣé wọ́n ó kú òun bẹ̀ wá sílùú kọ̀ọ̀kan ni? Àbá tó ń yàn míì sáwọn ìlú kọ̀ọ̀kan.
So in River State, you no go like hear kidnapping, robbery, stealing, traffic of child, to dey sell pikin, to dey thief, take wetin no belong to you. That Amusu of Cherubim is me, the PP of Seraphim. I am the one, General Sabuja. So if you want am in Amusu,
Ọgbọ́n orúkọ ẹ̀, General Asabuja, General Asabuja.
Ó yẹ káwa náà ní General Sunday Igboho, General Sunday Igboho.
See my soldiers. Look their face. Same day. If you want them in the
See my soldier, tẹ bá rójú gbogbo àwọn guys yẹn, wọ́n wà prepared, well prepared. Bí ìsín bá ta fírí wọn, ajínigbé ò lè lọ Niger Delta. They no born them. Ọ̀dọ̀ wa náà ni wọ́n darí sí. Nígbà tí wọ́n bá rí Niger Delta wọ̀, tí wọ́n ò rí South East wọ̀, wọ́n ó wọ̀ South West. South West ló tútù, kò sí wàhálà. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Way, dem dey. You want am for shrine way, we dey. You want am for God way, God inside church, we dey. You want am for cove, we dey inside the cove. We need peace in Rivers State.
We need peace in Yorùbá land. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Now, ilé ìtọ́sàgbèmí wa ń bẹ̀ náà ni pé ọwọ́ bá bandit o, ọwọ́ àwọn èèyàn bá ajínigbé, wọ́n ń béèrè ransom lórí tiwọn náà. How do you feel about it? We should be happy pé at least irú ẹ̀ ṣẹlẹ̀ ń bì kan. Water don pass garri for ajínigbé in Niger Delta. Wọn ò ní hàn bí àwọn dáa kan tó ń dorí kọbẹ mọ́. So kí ni tí mò ń gbìyànjú àti sọ? Kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀? Ò ní wípé ó dìgbà táwa Yorùbá náà bá dúró gbaingbain, tá a shake, tá a bẹ̀rù, tá a nígbàgbọ́ nínú ara wa, tá a dẹ̀ ṣe tán láti gbé kútà, ìgbà yẹn náà ni ìjínigbé yóò tó ròkun gbàgbé nílẹ̀ wa o. Àwọn ọmọ tán jí gbé sínú igbó, tán kó sínú igbó yìí, a nígbàgbọ́ pé wọ́n sọ̀kalẹ̀, wọ́n jáde láyọ̀ àtàláfíà. Wọ́n bá jáde láyọ̀ àtàláfíà, ká mọ̀ kọ́ tí ọ̀gbọ́n yìí, ká mọ̀ ṣe bí ẹni pé ṣòro wa ti tán, ká mọ̀ ṣe bí ẹni pé bẹ́ẹ̀ náà ló pin sí. Ká gbé ìgbésẹ̀ akin láti wọnú igbó wa fúnra lára wa, ká wo ohun tí tó ń bẹ ń bẹ̀, kó yé dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ wa mọ́, ká flush wọn out, ká gbọ̀n wọn yẹ́bẹ́yẹ́bẹ́, ká gbọ̀n nú igbó wa yẹ́bẹ́yẹ́bẹ́. Ńgbà náà la tó lè ṣàsùnára o. Ọlọ́run ràn wá ṣe o. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, kò sí nǹkan tá à ń gbàsìkò ara wa fún. Information tí mo gbọ́, tí mo rí náà ni mo ní kí n mú wá fún yín. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o.